Information carrier.
O àgbà tó ńlá ń bọ̀lẹ̀ o yélédèdè.
Best information carrier.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ
Nítorí bàmí mẹ́ta, ó sọ wípé ó ní wípé ó ní lílọ bíbọ ẹ̀dá láyé ọ̀wẹ́ ló wà o. Jíjẹ mímú gbogbo ènìyàn, ìwọ ló ń pèsè o. Gbogbo ohun tó dá sí ló yẹgẹ, àfihàn bọ́ bá rere tó mú wa gbẹgẹdẹ. Kọ̀rọ̀ tá yẹgẹdẹ, ọmọ ẹ̀dá yẹgẹdẹ, ojú tó tá yẹgẹdẹ.
Celestial Half Hour.
Tó bá nígbàgbọ́, tó bá nígbàgbọ́, pariwo sẹ́ni mẹ́ta tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí wípé yèyé ẹni tí ò ní jẹ́ olúpẹ́, ẹni tí ò ní jẹ́ olúpẹ́. Kúrò, kúrò. Ọlọ́run Psalm 23, Ọlọ́run Mọ́táyọ̀, ẹni tí ò ní jẹ́ olúpẹ́.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba. Ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Gbọ́dọ̀ balẹ̀ ọba. Ọba tó Màmí dòsùn mú o.
Gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Màmí màmá ẹbẹ̀.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Bẹ̀rẹ̀rẹ̀.
Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ó sọ wípé ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba o. Ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba. Ṣèbọ́wù ló gbọ́dọ̀ balẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀ bá mi mẹ́ga náírà. Ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Gbọ́dọ̀ balẹ̀.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ó sọ wípé mo fẹ́ máa gbóhùn rẹ̀. Màmí o ni mo ṣe gbàdúrà nígbà gbogbo yẹn. Mo fẹ́ máa gbóhùn rẹ̀ ni mo ṣe gbàdúrà. Mo fẹ́ máa gbóhùn rẹ̀. Màmí o ni mo ṣe gbàdúrà nígbà gbogbo yẹn. Mo fẹ́ máa gbóhùn rẹ̀
Ni mo ṣe gbàdúrà.
Mo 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 fẹ́ máa gbóhùn rẹ̀.
Ni mo ṣe gbàdúrà.
Mo fẹ́ máa gbóhùn rẹ̀ bọ̀ mí o. Ni mo ṣe gbàdúrà ní gbogbogbò.
Mo fẹ́ máa gbóhùn rẹ̀ bá mi. Ni mo ṣe gbàdúrà.
Ó sọ wípé yẹ bẹ́ẹ̀nìyàn bá múlẹ̀ tí bá gbóhùn ẹyẹ. Bẹ́ẹ̀nìyàn bá sọ̀kò lu gànà àgbóhùn onílé ní bàbá mi. Mo fẹ́ máa gbóhùn rẹ ni mo ṣe gbàdúrà sí ọ nígbà gbogbo Ọlọ́run. Wá ṣàánú mi. Mo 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 fẹ́ máa gbóhùn rẹ bá mi dọ̀sùn ni mo ṣe.
Gbàdúrà.
Ó sọ wípé ó yẹ wá gbọ́ àdúrà mi. Bá mi ṣe kí lè rọ́pò lọ láyé wá gbọ́
Àdúrà mi. Bá mi ṣe kí lè rògbòdò láyé.
Wá gbọ́ àdúrà mi. Bàbá mi ṣe kí lè rọ́pò lọ láyé o.
Wá gbọ́ àdúrà mi. Bá mi.
Torí pójú ọmọdé ló ń kọrin lẹ́yìn ọmọdé ṣe ń bọ̀. Kí ló dé? Ẹ lọ máa wòran láti ìsàlẹ̀.
Wà gbọ́ àdúrà mi, bòmí jẹ́ kí lè rògbòlò láyé.
Wá gbọ́ àdúrà mi, bá mi ṣe kí lè rògbòdò láyé.
Wà gbọ́ àdúrà mi, bàbá mi ṣe kí lè rògbòlò láyé.
Wá gbọ́ àdúrà mi, bá mi ṣe kí lè rògbòdò.
Ó yẹ pariwo wípé gbogbo ayé ti mọ̀ mí mọ́.
Gbogbo ayé ti mọ̀ mí mọ́.
Ọmọ ológo yìí kẹ́ ọmọ mi dáadáa. Ó ní yé oṣó létí mọ̀ mí mọ́.
Oṣó létí mọ̀ mí mọ́.
Ajá létí mọ̀ mí mọ́.
Ajá létí mọ̀ mí mọ́.
Bàbá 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 olùjọ mímọ́. Ológo ara rẹ nínú ayé mi lọ́dún yìí owó wo wo. Èyí ni mo fẹ́ Jésù wá.
Wọ́n bẹ̀rẹ̀ sí.
Nítorí bá mi mẹ́gà, ó sọ wípé ó yá ògbógbò fọ́lẹ̀ mi.
Ọlọ́run àkọ́dá ayé, ọba tó gbogbo fúnlẹ̀ wá gbogbo fún mi. Ìdè ọmọ lógo, ìdè ọmọ lógo.
Ó ní ògbógbò fọ́lẹ̀ tèmi. Bàmí mẹ́gà, ẹ̀yin náà lẹ́kọrin. Ó ní wípé kò nílù nílé mi o, kò nílù nílé mi o. Agogo ọ̀fọ̀, agogo ọ̀fọ̀, kò nílù nílé mi o.
Ìbàbà lókè. Ìbàbà lókè. Ìbàbà lókè. Ìbàbà lókè. Ìbàbà lókè. Ìbàbà lókè. Ìbàbà lókè.
Jésù
ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́, Jésù ti Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́, Jésù ti Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́, Jésù ti Násárẹ́tì. Àánú máa ló sọ̀rọ̀, bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni. Àánú máa ló sọ̀rọ̀, bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni. Ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Ẹ̀yin ni Olúwa.
Olólólóló.
Ẹ̀yin ni Olúwa ọba wa.
Ìjọ mímọ́ tó náà kọ rẹ̀.
Ìràwọ̀ yọ lókè, àwọn ìfọ̀mọ̀ ṣọ̀fà ṣeré, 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 àwọn ìfọ̀mọ̀ ṣọ̀fà ṣeré olúwa mímọ́, Ọlọ́run ọ̀ṣọ́fà kọlù wọn. Èmi fàbíyọ̀, fàbí bàbá fàbíyọ̀, bàbá bàbá fàbíyọ̀, bàbá bàbá fàbíyọ̀.
Níbi tó bá wà pariwo wípé yé ọba lórí ayé.
Lórí ayé.
Yé ọba lórí ayé tọ̀run.
Lórí ayé àtọ̀run.
Ọlọ́run Psalm 23.
Ojúbà rẹ̀ o,
Ooo
bàbá ọ̀dà ayé.
Èsì.
Aṣẹ̀dá ọ̀run. Ìpè lẹ́yìn òdìràpọ̀ wá bá wa ṣe.
Ó yá pariwo bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bàbá, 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 arúgbó ọjọ́.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Nítorí bàmí mẹ́ta, ó sọ wípé ó ní wípé ó ní lílọ bíbọ ẹ̀dá láyé ọ̀wẹ́ ló wà o. Jíjẹ mímu gbogbo ènìyàn, ìwọ ló ń pèsè o. Gbogbo ohun tó dá sí ló yẹgẹ, àfihàn bọ́ọ̀bà rere tó mú wa gbẹgẹdẹ. Kọ̀rọ̀ tá yẹgẹdẹ, ọmọ ẹ̀dá yẹgẹdẹ, ojú tó tá yẹgẹdẹ, ọmọ Ọlọ́run. Ó ní ọ̀tá ló gbomi àní wọ́n fẹ́ paná ògùn àtìràwọ̀. Ọpẹ́lọpẹ́ bàbá lókè tó sọ mi torí lílọ bíbọ ẹ̀dá láyé ọwẹ́ ló wà. Jíjẹ́ mímu gbogbo ènìyàn kí wọ́n màmá lọ pẹ́. Gbogbo ohun tó dá sí ló yege. Àfihàn bàbá rere tó mú wa pẹ̀gẹ́dẹ́. Kọ̀rọ̀ tá ìṣẹ̀rẹ̀dẹ̀ ọmọ ẹ̀dá yege. Ojú tó tá yegede ọmọ Ọlọ́run ti yege. Ó sọ wípé ìwọ ni o. Ìwọ ni. Ìwọ ni o, Ọlọ́run mi.
Ìwọ ni. Àóyè Olúwa máa ṣe o.
Tó bá ti dọjọ́ Friday lóṣòdì one àti ọmọlógo ìsíkẹ́ àti Wisdom Trumpet, Ìmọ̀ Trumpet, èmi àti yín a máa bẹ̀bẹ̀ nìkan fún wa 10 minutes. Tẹ́ bá máa ráyè kẹwàá CCC Oṣòdì one, wọ́n máa fún wa 10 minutes ní o, torí artist ti pọ̀ already. Wọ́n á fún wa ní 10 minutes, àjọ máa ṣe báyìí báyìí ṣe lè ní.
Ìṣẹ́jú mẹ́rẹ̀wá.
Ó yá pariwo wípé ọmọ Ọlọ́run aláyọ̀ náà dà òlòló olóríire, àwọn ọmọ Psalm 23 aláyọ̀ náà dà ee, olóríire dáadáa ee.
Wípé ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé.
Bàbá ti ṣe o.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé.
Bàbá ti ṣe o.
Ìmọ̀ trumpet.
Gbogbo ogun tá ń pẹ́.
Ìjíkẹ́ ọmọ ológo.
Ayọ̀ ló já sí fún mi.
Pariwo sókè gbogbo ìmọ̀ wọn.
Pátá. Bí bàbá ti sọdọ̀ fún.
Ooo.
Ṣé wá ní pé ọpẹ́ mi pọ̀? Èmi ní nọ́mbà wán ọlọ́pẹ́ o.
Ṣé wàá rí pé ọpẹ́ mi pọ̀?
Èmi ní nọ́mbà wán ọlọ́pẹ́ o.
Àròjọ ọmọ Mósè, àròjọ ọmọ Pítà, àròjọ ọmọ Jésù Olúwa, àròjọ ọmọ Mósè, orí Mọ́ládé, ẹ̀dá Kérúbù,
Ẹni sára. Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀.
Àfi ìpìlẹ̀ lélẹ̀
lórí òtítọ́. Àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Ó yá gbogbo kérúbù ẹ pariwo, àwọn ọmọ Mósè ń bọ̀.
Aráyé, òjò bínú Ọlọ́run bínú Ọlọ́run ṣe kiri lóṣù.
Gbogbo kérúbù tó ń bẹ níbí jẹ́ ìrànwọ́ ẹ lókè. Àwọn ọmọ Mósè ń bọ̀.
Èrò ọ̀nà
Àwọn ọmọ Mósè rè o.
bóyá.
Ẹni tájọ máa parí oṣù yìí, ẹ jẹ́ kó nàwọ́ sókè.
Ire owó. Èèyàn ló bínú Ọlọ́run bínú Ọlọ́run ṣe kiri lóṣù.
Ọmọ Psalm 23 tájọ máa rí 2025 fò sókè pariwo hallelujah. Ẹ jẹ́ kó nàwọ́ sókè.
Ire ọmọ. Èmi fẹ́rẹ̀ mọ́ náwó mi o. Ire.
Torí pé inú mi dùn torí mo ránjọ òní. Ẹ̀yin ọkùnrin ẹ pariwo wípé kò sí o ti wó.
Kò sí o ti wó. Ìbàbà lókè. Ìbàbà lókè. Ìbàbà lókè. Ìbàbà lókè. Ìbàbà lókè.
Kò sí o ti wó.
Kò sí o ti wó. Ìbàbà lókè. Ìbàbà lókè.
Kò sí o ti wó.
Kò sí o ti wó.
Agbára èṣù dà.
Ibi tí Jésù gbé jọba, agbára èṣù dà kò sí o ti wó.
Ọ̀dọ́ tó máa sọ̀rọ̀ l'Amẹ́ríkà kọ́dún tó parí fò sókè pariwo hallelujah. Tó bá nígbàgbọ́ ló kéde ayọ̀ yẹn fẹ́yàn mẹ́ta pariwo sí wọn létí pé kọ́dún yìí tó parí ìrìn àjò mi dá mẹ́.
Ìrìnàjò nípa Amẹ́ríkà, London, Amẹ́ríkà, kò sí sá òní mòdì.
Ìrìnàjò mi dá mẹ́.
Ìrìnàjò nípa Amẹ́ríkà, ìrìnàjò nípa London, ìrìnàjò nípa Canada.
Ó gbá London, ó gbá Canada, Ní Nàìjíríà yòó,
Orílẹ̀ mi ti sáté, orílẹ̀ mi ti sáté, orílẹ̀ mi ti sáté.
ní Nàìjíríà yòó, ní Sẹlẹ̀síà yòó. Ó yá pariwo. Tábò tó bá fẹ́ ga jẹ̀rọ̀wọ́ ẹ̀ lókè, tó bá jọmọ ológo jẹ̀rọ̀wọ́ ẹ̀ lókè, tó bá jọmọ ológo fò sókè fò sókè fò sókè fò sókè fò sókè orí ẹ̀ sókè, tó bá jẹ ayé lọ, tó bá jẹ ayé lọ. Mo tẹ̀síwájú nínú ọ̀nà náà mo kò kì í sọ̀rọ̀.
Lójoojúmọ́, mo gbàdúrà bí mo ti lọ, Olúwa jọ̀ọ́, ẹ̀mí sókè.
Pariwo Olúwa jọ̀ọ́.
Ẹ̀mí sókè, gbà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́, ẹ̀mí sókè.
Níbi tó bá wà sọ pé ire mi ti dé, mo ti mọ̀. Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ pariwo, ayọ̀ mi ti dé.
Mo ti mọ̀ bẹ́ẹ̀ o.
Ìgbéga mi ti dé.
Mo ti mọ̀ bẹ́ẹ̀ o.
Sọ̀rọ̀, ẹ wá bá mi jó lólòlò. Ìjẹ́ Gabriel ti béèrè ayọ̀.
Ìwà o, ìjẹ́ Gabriel ti béèrè ayọ̀ ìwà o.
Alayọ̀ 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 ti máa yọ̀. Alayọ̀ alayọ̀
alayọ̀.
Tó bá rí bẹ́ẹ̀, sọ fún ẹni mẹ́ta wípé ta lẹ́ni tó ń ṣe bí ọba lórí ayé mi. Tọ́lọ́hún òbíjọba tó pera ẹ̀ lọ́ba.
Wọ́n ní lẹ́yìn Ọlọ́run òun ló kún ẹkú. Ẹ̀mí ní mọ̀ràn wọn lóye kan yóò ṣe bí.
Sọ̀rọ̀, ta lẹ́ni tó ṣe
bí ọba lórí ayé rẹ̀ o. Lálẹ́ ní tó ṣe bí ọba lórí ayé rẹ̀ o. Ọlọ́run òfin jọba tó pera rẹ̀ lọ́ba. Tó ní lẹ́yìn Ọlọ́run òun ló kún ẹkú. Ẹ̀mí ní mọ̀ràn wọn lóye kan yóò ṣe bí ọba.
Yéé, wàá wo re tí Jésù mi ṣe. Wàá wo re tí Jésù mi ṣe fún mi. Wá wo wo, wá wo. Bó bá ṣe ènìyàn á gbowó lọ́wọ́ mi sọ̀rọ̀.
Wá wo re tí Jésù mi ṣe. Wá wo re tí Jésù mi ṣe. Wá wo re tí Jésù mi ṣe.
Kápò.
Wọ́n bá jẹ́ ènìyàn á gbowó lọ́wọ́ mi.
Torí pé ó ń ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Àánú ni mo rí gbà. Ó ṣe tuntun láyé mi kò dáwọ́ dúró. Tòmọ̀ aráyé ẹ wá bá mi yọ̀.
Torí aṣẹ́gun àti àjòkù bí àjẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù àwa ti ṣẹ́gun. Olúwa jẹ́ tiwa kí o ṣubú, kò sóhun tó lè dé. Sọ̀rọ̀ sókè, ṣẹ́gun ni wà nípa ẹ̀jẹ̀ Jésù bàbá fún wa ní ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá pẹ́ lẹ́sẹ̀ síbẹ̀ ó wá òjọba àṣẹ. Ó yá níbi tó bá wà, ó yá dẹnìkan mú, ó yá dẹnìkan mú. Tó bá nígbàgbọ́ kíákíá, lọ dẹnìkan mú. Ó yá nawọ́ ẹ̀ sókè, ó yá nawọ́ ẹ̀ sókè, ẹjọ́ máa fò sókè, ẹjọ́ máa fò sókè, má jẹ́ ó fò jù ẹ lọ o. Pariwo wípé yé, wọ́n ní kò sáyé lókè. Wọ́n ní kò sáyé lókè. Èèyàn ṣe bí ọlọ́mọ ọba. Pariwo sókè, wọ́n ní kò sáyé lókè. A ò rí rí. Irú òlélé. Òlélélélé. Fò sókè, fò sókè, pariwo wípé òkè. Lélelélelele. Dúdúdúdúdú. Tó bá nígbàgbọ́, tó bá nígbàgbọ́, pariwo sẹ́ni mẹ́ta tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí wípé yèyé, ẹni tí ò ní jẹ́ olúpẹ́, ẹni tí ò ní jẹ́ olúpẹ́. Kúrò, kúrò. Ọlọ́run Psalm 23, Ọláwọn Mọ́táyọ̀, ẹni tí ò ní jẹ́ dúpẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́.
Ẹni tí ò ní jẹ́ dúpẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́.
Ó dé láàrin ọ̀pọ̀ ènìyàn.
Òde láàárọ̀ pẹ̀lú ló bá sára rẹ̀ yá.
Lọ bèrè lọ́wọ́ èèyàn mẹ́ta míì, lọ bèrè lọ́wọ́ wọn, pariwo sí wọn létí, bèrè lọ́wọ́ wọn wípé yé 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 yé, ṣé wọ́n ló ní jẹ́ dúpẹ́? Ṣé wọ́n ló ní jẹ́ dúpẹ́? Kúrò.
Kúrò. Kúrò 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 Jésù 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 Jésù.
Ẹni tí ò ní jẹ́ dúpẹ́.
Ẹni tó ní jẹ́
Ó dé láàrin ọ̀pọ̀ ènìyàn.
Òde láàárọ̀ pẹ̀lú ló bá sára rẹ̀ yá.
Ó yá, no be there dey praise, na God I dey praise o.
No be say I dey praise, na God I dey praise o.
Ijó ẹ̀dá. No be say I dey praise, na God I dey praise o.
No be say I dey praise, na God I dey praise o.
Kò sásìkò ọjọ́ agbára náà tí ọ̀sán dòru. Ọ̀sán jọ mi ẹ pariwo ìràwọ̀ méje lónìí. Ẹkú ìpalẹ̀mọ́ mẹ́gà ní South Africa.
Àwọn ẹyẹ wọn kèlú ni.
15th of
Lórí ọ̀rẹ́ ọ̀fẹ́.
13th of September, 13 and 15
Méje ló yọ ní. Àwọn ẹyẹ wọn kèlú ni.
Oṣù
Ẹ̀sán ọjọ́ 19 ọdún náà ti pọ̀.
Tó bá di September 13 àti 15th of September 2024, South Africa la máa wà.
Ìyá ìṣẹ̀lẹ̀ Èyí lọ́kọ̀ ìkẹyìn.
Lọ́dọ̀ bàbá èkó.
Tó sọ̀kalẹ̀ látọ̀run.
Ẹkú ìpalẹ̀mọ́.
Iye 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 ló ń lọ.
Bàbá èkó.
Mímọ́ sẹ́lẹ̀sà.
Ẹkú ìpalẹ̀mọ́ mẹ́gà ní South Africa, olùjọ mímọ́. Bàbá èkó ní South Africa. Ẹkú ìpalẹ̀mọ́ bẹ̀rẹ̀ látẹsẹ̀ kíni mẹ́gà 99 ní South Africa. Ló ń ṣẹlẹ̀ lájúlé ọ̀run o.
Àrà sọ Olúwa mi jẹ́.
Àrà sán Olúwa mi dé.
Àrà sọ Olúwa mi jẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ lájúlé ọ̀ọ̀?
Àrà sọ Olúwa mi jẹ́.
Ó yá, pariwo sókè, Jésù ó tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Bàbá ṣe láṣẹ fẹ́.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi.
Bàbá ṣe láṣẹ fẹ́.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Bàbá ṣe
Láṣẹ fẹ́. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ fẹ́.
Yé òní ọjọ́ Friday lóṣòdì wọn. Bàbá ṣe láṣẹ pé.
Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ fẹ́.
Ó yá, tó bá rí bẹ́ẹ̀, Jésù mi ó pẹ́pẹ́lẹ́ ti fẹ́.
Mẹ́gà náà lọ ṣeré. Mẹ́gà náà lọ ṣeré.
Ọba lọ́run níbi tó bá wà, tó bá nígbàgbọ́, sọ wípé orí bójú yẹn ṣe ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, ìrì yẹn ń sẹ̀.
Kérésì ṣẹ̀wá.
Òjò ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ lóyún a ò rí
Ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà.
Òjò ìbùkún.
Òjò ìbùkún lábẹ́. Ìrí ọ̀run sẹ́yìn wá. Ṣùgbọ́n òjò látọ̀rọ̀.
Òjò ìbùkún Olúwa yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí sọ̀rọ̀. Òjò ìbùkún Olúwa
Yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí.
Bá tó bá rọ̀.
Bá tó bá rọ̀, bá tó bá rọ̀, ara yóò tù wá.
Òjò.
Òjò ìbùkún Olúwa yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí.
Ó yá sọ wípé àfúrà the Lord has done. He has destroyed the work of Satan. He has given us victory. That's why we sing, oh, oh, say yeah. Have you heard what the Lord has done? He has destroyed the work of Satan. He has given us victory. That's why we sing, oh, say yeah, oh, say yeah.
Ó ṣe iye.
You don't win, oh.
Ó ṣe iye.
You don't win, oh.
Ó ṣe iye.
You don't win, oh.
Ó ṣe iye.
Lift Jesus higher.
Lift him higher.
Hey!
Lift him higher.
Lift Jesus higher.
Lift him higher.
Ewa.
Lift him higher.
One thing we ask of you, one thing that we desire, and as we worship you, Lord, come and change our life. One thing we worship you, one thing that we desire, as we worship you, Lord, come and change our life. Ah, oh, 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 your place be your throne on the place around King of Kings, Holy Lord, as we sing, oh, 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 oh. Ìmí lọ́kàn balẹ̀ ẹ ẹ ẹ ẹ jẹ́ ó dáa fún mi o Ọlọ́run, jẹ́ ó ṣeéṣe fún mi o Ọlọ́run, á fi mí lọ́kàn balẹ̀ kó tó dọjọ́ Sunday.
Lọ́kàn balẹ̀. Lọ́kàn balẹ̀.
More blessing, sọ̀rọ̀ sókè.
Fi mí lọ́kàn balẹ̀.
Ìbùkún billions, trillions. Ọlọ́run Psalm 23, Ọlọ́run oṣù ni wọ́n á bá wa ṣe kó tó dọjọ́ Sunday. Pariwo Ọlọ́run, Ọlọ́run.
Bá mi ṣètò ayé mi. Ọlọ́run. Má fi mí dára sí ọ̀dà.
Ó bẹ̀rẹ̀ tó dá nínú ayé ọ̀ṣọ́gbà. Omi jẹ́ pásítọ̀ Celestial. Alára rẹ̀ dákun máa wò mí níran. Wọ́n fi mí dára tí lọ sórísun ayé mi. Orísun ayé mi kò lè sùn rere. Kí gbèsè ayé mi lè ní túmọ̀. Sẹ́mi gangan múra mi wò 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 wò. Ọlọ́run bàbá o.
Bá mi ṣètò ayé mi.
Ẹ
Ọlọ́run.
má fi mí dára tí yóò dá. Òní pẹ́ kò ní jìnnà wá dérèdè.
Kò ní pẹ́ kò ní jìnnà wá dérèdè o.
Òní pẹ́ kò ní jìnnà yọ̀mí á dé.
Kò ní pẹ́ kò ní jìnnà yọ̀mí á dé o.
Tó bá rí bẹ́ẹ̀, ó yá sọ wípé má gbàgbé mi, má gbàgbé mi, má gbàgbé mi, Ọlọ́run má gbàgbé mi o. Ó ní don't forsake me, don't forsake me, don't forsake me, my Lord, don't forsake me. Pariwo sókè, ó kì í ṣe lè rí aláì mú. Sísọ mi ní. Ayé lérí tó bá mi dà o.
Ọlọ́run.
Oh, ah, never ever disappoint me, oh Lord.
Ogun tàdúrà onílé iṣẹ́, màmá jẹ́ òde bá mi. Àìsàn tàdúrà onílé wo Ọlọ́run, màmá jẹ́ òde.
Bá mi.
Ìṣòro yẹ́lẹ́lẹ́lẹ́.
Àdúrà onílé gbọ́.
Eba. Ọ̀pọ̀ ló jagun ló jagun gbógun lọ, ọ̀pọ̀ ló ṣàìsàn o tó gbàbẹ̀ lọ́sọ̀rùn alákejì. Ọ̀pọ̀ ní ìṣòro dé bá tí ìṣòro yẹn borí ẹ̀mí wọn. Ẹlẹ́dàá mi ṣàánú mi o, má jẹ́ ń jagun bógun lọ o yé.
Ogun tàdúrà onílé.
Olúwa màmá délé bá mi dòdòdòdò ẹ̀rẹ́rẹ́.
Màmá jẹ́ òde bá mi.
Ìṣòro tàdúrà onílé bọ́ o, má fi dán mi wò Ọlọ́run. Àdánwò dára o, àdántán tún wá burú jáì. Ọ̀nà àbáyọ wà nínú àdánwò, ṣùgbọ́n kò sí ọ̀nà àbáyọ nínú àdántán o. Ẹlẹ́dàá mi gbà mí o nínú àdánwò àti àdántán o. Òkúta dúrà onílé ó ṣé mo dúpẹ́, má jòlè bá mi lóló. Àìsàn tá dúrà jẹ́lẹ̀dẹ́dẹ́dẹ́, màmá jẹ́ òde bá ó kẹ́kọ̀ọ́ sí ẹ ẹ má fi dán mi wò, ṣàánú mi, gbà mí o, àgbàtàn là ń gbọ́lẹ̀ o. Ó yá bàdà mi o, àgbàtàn là ń gbọ́lẹ̀ o, yẹ́lẹ́dẹ́dẹ́dẹ́. Gbà mí o, àgbàtàn là ń gbọ́lẹ̀ o, yẹ́yẹ́lẹ́bẹ̀lẹ́bẹ̀ Elédùmarè. Ògbéni níjà kẹrù ó bo níjà, alágbádá iná, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀run, gbà mí ẹyọ. Kí n tó lánàá dúró tètè bá mi dá sí i. Sọ̀rọ̀ mi Olúwa, má jẹ́ kí lọ́dọ̀ rẹ̀ báwo Jíjú àánú wo mi o, tètè bá mi dá sí i.
Dayọ̀. tèmi sọ̀rọ̀ ẹ̀bẹ̀ mi.
Ó! Eléyìí la máa gbọ́ lọlé tuntun wá gbọ́ tuntun ló ń gbọ́ yẹn wípé bàbá wa rẹ́ni tó ń bínú mi níní, bàbá wa rẹ́ni tó ń di tẹ̀mí ẹ sọ fún wípé kó máa ṣọ́ra, kó rọra ṣe o, kó máa ṣọ́ra torí Ọlọ́run bẹ lẹ́yìn mi o, Ọlọ́run
Bẹ lẹ́yìn mi o.
Bàbá wa rẹ́ni tó ń bínú mi níní, bàbá wa rẹ́ni tó ń di tẹ̀mí ẹ sọ fún wípé kó máa ṣọ́ra, kó rọra ṣe o, kó máa ṣọ́ra torí Ọlọ́run bẹ lẹ́yìn
mi o.
Láyé mi, Ọlọ́run bẹ Gbogbo ẹni tó ń retí ẹlẹ́ Ọlọ́run bá mi dójú
lẹ́yìn mi o. tí wọ́n o.
Bá mi yẹ̀yẹ́ wọn o láyé mi. Ṣé ni kò fìtínà wọn kò máa ṣe rojú mọ́ wọn? Ṣé ni kò kò máa ṣe rojú mọ́ wọn?
Fìtínà wọn o.
Kọ́ lé kọ́ máa bá, kọ́ wá kọ́ máa rí, kọ́ lé lélẹ́lé kọ́ máa bá, kọ́ wá wá kọ́ máa rí, kọ́ wá tẹ́. Mo fẹ́ máa gbóhùn rẹ̀ bàmí ọ́ bí mo ṣe gbàdúrà nígbà gbogbo ẹ̀.
Mo fẹ́ máa gbóhùn
Mọ́ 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 mọ́.
bí mo ṣe gbàdúrà.
Mọ́ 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 mọ́.
Mo fẹ́ máa gbóhùn
Mọ́ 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 mọ́.
bí mo ṣe gbàdúrà.
Mọ́ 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 mọ́.
Mo fẹ́ máa gbóhùn
Mọ́ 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 mọ́.
bí mo ṣe gbàdúrà.
Mọ́ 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 mọ́
Mo fẹ́ máa gbóhùn rẹ bá mi
mọ́ mọ́ mọ́.
bí mo ṣe
Thank you, Lord. Thank you, Psalm 23. Àṣeyí ṣàmọ́dún. Love you all. One love.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.